Hello, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kálẹ́, according to the time. Mo fi tọ̀wọ̀tọ̀wọ̀, mo fi kí gbogbo ọmọ Yorùbá jákèjádò gbogbo àgbáyé, gbogbo ẹ̀yin onínúure ọlọ́kànrẹ́ tẹ́ dúró pé kí ìran Yorùbá kó bọ́ lóko ẹrú, gbogbo ẹ̀yin tí ẹ fẹ́ ìṣubú fún ọmọ Yorùbá, mo kí yín, ẹ kú iṣẹ́. Ọ̀rọ̀ kan jáwé ìròyìn nílẹ̀. Gbogbo ọmọ Yorùbá, ẹ súnmọ́ bí, ẹ wá gbọ́ ò, kẹ́dẹ̀ bá mi share fídíò yìí. Wọ́n ló ti tán fọ́rọ̀ Yorùbá Nation. Wọ́n ní nítorí wọ́n ti mú Samuel Ekpa. Ẹjọ́, ṣó tọ́ sáwọn àgbààgbà ilẹ̀ Yorùbá lẹ́nu láti máa pàdé àpòpọ̀, máa dìtẹ̀, láti máa sọ wípé nísìn tí wọ́n ti mú Samuel Ekpa o, kí Tinubu kó máa tẹ̀síwájú, kó máa báṣẹ̀ lọ, kò sí nǹkan kan tó jẹ́ Yorùbá Nation, kò sí nǹkan kan tí àwọn Yorùbá Nation tó ń pè? Ah, oh, Yorùbá, kí àwọn àgbààgbà kan kí wọ́n dẹ̀ kóra wọn jọ, kí wọ́n máa sọ wípé kí Tinubu nìṣó, kò sí nǹkan kan mọ́ fún àwọn tí wọ́n kóra wọn jọ, tí wọ́n láwọn fẹ́ gba Yorùbá Nation nítorí wọ́n ti mú Samuel Ekpa, gbogbo wọn máa lọ sanwó agbẹjẹmọ́wọ́. Kí ló kọ̀ wá? Kí ló kọ̀ wá? Ṣé tí wọ́n bá mú Samuel Ekpa yẹn, ṣé ohun tó dání fún yín? Nígbà tí wọ́n ní ká fi ọwọ́ wẹ́wọ́ lọ́wọ́ fi mọ́, tí Yorùbá bá gba òmìnira kúrò lọ́wọ́ ìyà, kúrò lọ́wọ́ wàhálà, ìran Yíbò náà máa gbòmìnira. Tí ìran Yíbò bá gba òmìnira, ìran Yorùbá máa gbòmìnira. Ọ̀nà tó ní kálukú wọn ń gbà ṣiṣẹ́ títí wa ló yàtọ̀tọ̀. Òmìnira la jọ ń jà fún. Ẹ̀yin àgbààgbà táwọn forí ṣe fọrùn ṣe, because tá a bá gba orílẹ̀-èdè Yorùbá ń sìn, bó bá fẹ́ jókòó meeting àwọn apàṣẹ orílẹ̀-èdè Yorùbá, wọn máa ní pé Lady K síbẹ̀, wọn máa ní pé ìyá àti bàbá Lady K síbẹ̀, wọn máa ní pé bàbá lẹ́kìtì síbẹ̀, wọn máa ní pé àwọn ìyàwó wọn síbẹ̀, wọn máa ní pé bí wọn síbẹ̀. Ẹ̀yin àgbààgbà tẹ́tí wà lókè yìí náà máa lọ́ máa pè síbẹ̀. Àwa wá ń wá káyé rọrùn fún yín, kẹgbẹ́gbẹ́ ayé àlàáfíà. Ẹ̀yin wá ń jubilate, inú yín ń dùn, ayọ̀ yín kún wípé wọ́n mú Samuel Ekpa, wípé wọ́n mú Samuel Ekpa. Ẹ ti gbàgbé pé ìrọ̀rùn igi ni ìrọ̀rùn ẹyẹ. Kó lè dá fún ìran Yorùbá làwa ń ṣe, kó dá fún ìran Yíbò ní Samuel Ekpa ń ṣe. Kí ló dé tẹ̀yìn èèyàn ya ìkà? Kí ló dé tẹ̀ ya òpònú afọ́fúngbẹ́mu aláìláròjinlẹ̀? Ah, ó mà ṣe o lára ìran Yorùbá. Ó ṣe lọ́wọ́ èyí tẹ pé ayé lọ́mọ Yorùbá. Ṣé bẹ́ẹ̀ ṣe fẹ́ máa ṣe ayé nì? Ẹ wá ń dunnú, ẹ̀yin èèyàn, mẹ́wàá ń ṣẹlẹ̀. A lot of people ṣe ni wọ́n bẹ̀rẹ̀ celebration, especially àwọn tẹ gbójú okùn lé, àwọn tẹ́ ń pè láwọn bàbá yín nílùú Nàìjíríà, ní ilẹ̀ Yorùbá, àwọn tẹ́ ẹ̀ wẹ́ má sọ̀rọ̀ sí wọn, bàbá wa ni wọ́n jẹ́. Tá ní bàbá òfò? Mo mọ bàbá tó bí Lady K, mo mọ ẹni tó bí Lady K o. Mi ò ní bàbá òṣì, mi ò ní bàbá bànújẹ́. Tá a bá gba Yorùbá Nation tán, torílẹ̀-èdè Yorùbá bọ́ kúrò nínú ìjà, tá a bọ́ kúrò nínú òṣì, tí ìran Yorùbá bẹ̀rẹ̀ sí ní jayé ọlọ́ba, tí ọmọ ẹlẹ́ran wa bẹ̀rẹ̀ sí ní jẹ better better meat, tá à ń jẹ ikí ẹran, tá à ń jẹran gidi, ìgbà yẹn ni màá mọ̀ pé àwọn bàbá kan wà níbì kan o. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ yìí sì, àwọn bàbá òfò tẹ́ ẹ̀ ń sọ, àwọn ni wọ́n joyè igi wọ́rọ́kọ́ tó ń da lóru. Àwọn ló ń sọ fún Tinubu pé yá máa nìṣó, nítorí ìjẹkújẹ owó tí ò tó nǹkan, owó peanut tí wọ́n ń gbélé wọn lọ́wọ́, nítorí owó peanut tí wọ́n fún wọn, wọ́n ń kí Tinubu láyà kó máa nìṣó, kò séwu lókòókò, lọ fọkàn balẹ̀. Wọ́n ti mú Samuel Ekpa sí, ara gbogbo wọn máa balẹ̀ nísìn, ó máa lọ ọdún 8 ẹ̀, ó máa pé kàákùlù fún yín. Ẹ mọ̀ pé bẹ́ẹ̀ ṣe ń ṣe làwa ń gbọ́, bẹ́ẹ̀ ṣe ń yọ só bẹ́ẹ̀ làwa náà yọ gbọ́. Àwa gò dẹ̀ nígbà nígbà tẹ bá rò pé nítorí wọ́n mú Samuel Ekpa, ẹ wá fi ìyẹn, ẹ wá fi distract wa, àbí ẹ wá fi disturb wa, àbí ẹ wá máa lọ fìyẹn fi gbowó, máa fi kí olóṣèlú location mujẹmujẹ, ẹ máa fi tì wọ́n lẹ́yìn. Ẹ̀yin gan máa gbọ́ ọ̀rọ̀ ìbànújẹ́. Àwọn ẹbí yín báyìí á máa sọ òkò ìbànújẹ́, òkò ọ̀rọ̀ burúkú á máa sọ fún wọn. Ẹnu wa ò ní gbòfo. Àá fi ọ̀rọ̀, àá fi dín ìyálà ìyá bàbá ńlá kú yín, àá fi dìgbẹ́ lórí social media.
Àwọn ẹbí yín, àwọn ìran yín, ẹbí ọkọ, ẹbí ìyàwó, àwọn ọ̀rẹ́, àwọn ọmọ yín, wọ́n á sá kàbàkàbà, wọ́n á gbọ́ ọ̀rọ̀ ìbànújẹ́ lórí social media. Ayé yín á kọ̀ lẹ́yìn ìka àgbàyà ènìyàn yìí. Ẹ̀yin yẹ́n bàbá, ẹ bá mi share fídíò, ẹ jẹ́ kí n gbé fídíò wọlé kájọ gbọ́. Ojú òní tí wàá mi ní wá yín tì.
Ojú ta bínú ẹni. Ọ̀pọ̀lọpọ̀ mo sọ, mo ní tán jẹ lọ́wọ́lọ́wọ́ náà mà. Mo dẹ̀ tún sọ mọ́, ọ̀pọ̀lọpọ̀ ò fẹ́ ìran Yorùbá dénú. Wọ́n kàn ń jórúkọ Yorùbá ni, wọ́n kàn dáwọ́ Yorùbá bóra ní. Ẹranko ayé àti ọ̀run ni wọ́n. Wọ́n fẹ́ ìran Yorùbá. Ó lèrè ìdí tí mo fi jáde. Ohun yẹn ṣe clear ni. Nígbà tí ìròyìn yẹn jáde pé wọ́n mú Samuel Ekpa, oríṣiríṣi kọ́ làwa ń gbé, làwa ń gbà. Ọwọ́ ti tú, ojú ti tì yín báyìí. A sọ fún yín pé kẹjẹ ká dúró, ká máa forí rọ gíní kan níbi kan. Èyí tó tún wá bà mí nínú jẹ́ jù ní àwọn àgbààgbà tó jẹ́ àgbààgbà ilẹ̀ Yorùbá tí wọ́n lo ìgbà èwe wọn ní ìrọ̀rùn, tí àwọn Awólọ́wọ̀ fi gbogbo ẹnájì wọn tó fi panẹ́pìtì ayé wọn, táyé wọn ṣe é mú. Wọ́n dẹ̀ sì tún gbàgbọ́ nínú Nàìjíríà bí Nàìjíríà ṣe rí. Let me give you one example kẹ́ ẹ lè mọ̀ pé ọ̀tá ò lè yọ Yorùbá láéláé, kẹ́ ẹ lè mọ̀ pé ní tí Yorùbá gbé dání yẹn, a máa gbà á, ẹ̀tọ́ wa ni. Number one, let me tell you one thing: we are not a Igbos. Yorùbá làwa, Yorùbá náà ń pè àwa, àwa ò ń ṣe Igbo. Lára ń tá a fi sọ nìyẹn wípé a yàtọ̀ síra wa. Adániwáyé ò dá wa nídàá kan. Lóòótọ́, ìrírí wa, ìrírí ènìyàn ni, ṣùgbọ́n ntọ́lọ́run gbèsè nínú oníkálukú wa ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Lóòótọ́, we may be fight the same cause, kó jẹ́ pé nǹkan kan la jọ ń jà fún, à ń jà fún òmìnira wa, ṣùgbọ́n bó oníkálukú ṣe ń jà títí ẹ̀, ó yàtọ̀ síra wọn. And I did not condemn Igbo, I did not condemn anybody. Yorùbá náà ń pe bíbà yìí. Ìjà tí àwa ń jà, we did not destroy what belong to us. We want to reclaim our own heritage for armed robber peoples. And those people call themselves a Yorùbá. Suddenly, because of greediness, they turn to enemies. Ẹ lè níjọ́ tí Sunday Igboho ti jáde síta, àwọn tó bá sọ wípé ó kàn dẹ́, ó command pé kán lọ destroy ibì kan, kó jáde síta. You will never see gun in the hand of Sunday Igboho. Ẹ dẹ̀ lè rí ọmọ Yorùbá kan kókó máa gbébọn káàkiri pé ẹ lọ attack police, ẹ lọ attack armed robber, ẹ lọ attack Nigeria government. We did not want to attack anybody, but we want to collect what belong to us. So bóníkàlùkù ṣe gbé títí ẹ̀, ó yàtọ̀ síra wọn. Mo fi sọ wípé ẹ má fi kú wé oorun, ẹ má fi wúrú wé ṣàpà, ó yàtọ̀. Yorùbá làwa. We will do everything possible to win Nigeria at all costs. We are going. So ẹ̀yin àgbààgbà tẹ́ rò pé opportunity ti sílẹ̀ fún yín láti mock Yorùbá, láti mock Bàbá Akíntóyè, láti mock Olóyè Sunday Igboho, irọ́ lẹ pa. We the Yorùbá, those people who believe in the Yoruba land, who believe in the struggle for the Yoruba survivor, who believe in independence for the Yorubas, they are the one that we can call the real Yorubas. Torí tẹ́nìyàn bá kọ́ ilé tó dẹ̀ ń gbógun ti ilé yẹn, ẹ wádìí ẹ̀ wò, bí ò bá jọmọ àlè, á jẹ́ arúgún ọmọ. Àwọn àgbà, àwọn tẹ́ ń pè ẹ, bàbá Èkìtì, ó ti tán yín báyìí, kò tán, torí Ọlọ́run ló ní ìrìn àjò yìí. Ọlọ́run ló ní kíni, ló ní ìrìn àjò yìí. We that fight for the freedom of the Yorùbá under the leadership of Baba Professor Banji Akintoye and Olóyè Chief Sunday Igboho, we are not come out to destroy the Yoruba land. We want to reclaim our own heritage. We want to reclaim our own identity. We want to reclaim our own independence tí wọ́n jí lọ lọ́wọ́ àwọn bàbá wa ní 1914. So ẹ má fi Yorùbá àti Ìgbò wéra wọn. Lóòótọ́, ìjà kan la jọ ń jà. Oníkálukú ló ní ìlànà tó máa gbàjá títí ẹ̀. Oníkálukú ló mọ ọ̀nà tó máa gbàjá títí ẹ̀.
Oníkálukú ló ní ọgbọ́n títí ẹ̀. Ọ̀nà tí Yorùbá máa gbé títí wá gbà, ó yàtọ̀ sí ti Ìgbò. Ṣé gbọ́ mi? Ẹ̀yin tẹ́ rò pé ó ti tán, tẹ́ ń jubilate, and it is a pity you call yourself a Yorùbá. Àtẹ̀yìn ẹ̀ tẹ́ sọ pé ṣe bá sọ fún yín, ṣe bá sọ fún yín, ojú yín ló máa ṣe. Ṣùgbọ́n nǹkan tí mo kàn mọ̀ ní nígbà tí ire náà bá dé, èyí tẹ́ ẹ bá jẹ́ ń bẹ̀, òun ló máa jẹ́ fún yín. We are going. Ṣé bí orílẹ̀-èdè yìí ṣe rí ló dùn mọ́ yín nú? Àtẹ̀yìn àgbààgbà tá a gbọ́ pé wọ́n ní ẹ lọ sọ wípé kí Tinubu máa báṣẹ́ lọ, iṣẹ́ ń tẹ́ yín lọ́rùn. Ẹ̀yin akótilétà arúgún ọmọ, ẹ̀yin àgbà pàpà ńlá gí, ẹ̀yin Afẹ́nifẹ́ bí tẹ́ ń pera yín ní Afẹ́nifẹ́re, ẹ̀yin tí ọmọ Yorùbá ń kú lójú yín lójoojúmọ́ tí ò tú irun ẹyọ kan lára yín. Bàbá kan sọ lánàá, ó pè mí, ó ní, "Bàbá Èkìtì, ńgbà tẹ́ bá sọ wípé 29,000 Yorùbás náà pa nígbà Buhari," ó ní, "It is lie, it is more than 29,000 tọ́pa." Níbi tí àwọn ṣe ìwádìí dé, tí àwọn wádìí ẹ̀ dé, is over ₦29,000. Ṣé ìyẹn ló dùn ẹ̀yin, ló dùn mọ́ ẹ̀yin àgbààgbà kan nú? Mo ṣe fídíò kan lánàá lára ìrìnkèrindò bàbá Èkìtì náà ni. Wọ́n ń gbẹ̀mí Yorùbá, wọ́n tún ń kó ọrọ̀ ajé wa lọ lójoojúmọ́. Ní Dangote ló fi mọ́tò ń kó bitumen wa, ló fi mọ́tò ń kó diamond wa, ló fi mọ́tò ń kó gold wa, ló fi mọ́tò ń kó glass stone wa. Tọ́mọdé ti gbé wọn lọ́dọ̀ wa bíbá, wọn gbégbá ọ̀nà Kwara. Èyí tí wọn bá gbégbá ọ̀nà Kogi, wọn á gbégbá ọ̀nà Kwara State, ó di wọ̀ ní north. Ṣé ìyẹn ló dùn mọ́ wa nú? Ẹ̀yin afẹ́ ajẹ mọ́fẹ́ ayó, ẹ̀yin tẹ́ ẹ gòkè tán, tẹ́ ẹ yí àkàbà, ẹ̀yin tẹ́ ẹ kọjá odò tán, tẹ́ ẹ gbé afárá dání pé táwọn tó ń bọ̀ lẹ́yìn kan má bàa rí ọ̀nà kọjá, ẹ̀yin tẹ́ ẹ pọnmi tán, tẹ́ ẹ kí abọ́ sí omi, tẹ́ ẹ rú omi káwọn tó ń bọ̀ lẹ́yìn yín má bàa rí omi pọn. Ọlọ́run mọ gbogbo yín, Ọlọ́run mọ gbogbo yín, ojú dẹ̀ máa ti gbogbo yín. We the Yorùbá, we are going, we are going. We can't continue like this. A bag of rice lọ́dọ̀ 1 ti ta ní ₦130,000. We are going. Láàmọ̀ pé 130,000 yẹn, owó kékeré ni lọ́dọ̀ yín, bọ̀tí ẹ rántí àwọn tí ò ní, àwọn bàbá titi yín ò ní, àwọn ìyá titi yín ò ní, ló mú kí Awólọ́wọ̀ ṣiṣẹ́ kó làágùn kẹ́ ẹ lè rí ilé ayé gbé. Bàbá sọ, bàbá tó wà ní Ọ̀yọ́ Èkìtì yẹn, bàbá 106, ó ní nígbà tí wọ́n jáde lọ, tẹ́ jáde lọ, wọ́n rí i pé Yorùbá poor, illiteracy ó pọ̀ ní ìgboro náà. Wá wò pé kí ni kán ṣe. They create free education. Wọ́n wá bẹ̀rẹ̀ sí ń tax ara wọn pé ó yá, mú wá, mú wá, mú wá. Lára tax táwọn bàbá yẹn tax ara wọn tó gbówó lẹ̀, tó fi create free education, tó fi create eléyìí ọ̀fẹ́, create eléyìí ọ̀fẹ́, òun ló mú kí Tinubu ó dẹni tó ní tó lè máa pé àmì kìíní kan MBC ní economics, èyí tẹ́ ń pè ní barrister lára yín, èyí tẹ́ ń pè ní professor lára yín, èyí tẹ́ ń pè ní chartered accountant lára yín. It is because of that free education táwọn bàbá yẹn fi gbogbo ara wọn ṣe. Ṣé àwọn bàbá yín wọn, ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn bàbá àwọn tó di wàhálà, tó di ìyèrèpè sí ìran Yorùbá lénìí, ilé mọ̀lẹ́bí, ilé àbẹ̀rẹ̀wọ̀ bí ilé ẹdìyẹ ni bàbá wọn kọ́lẹ̀, ibẹ̀ ni bàbá wọn ń gbé, ilé ẹbí ni. Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn, bàbá wọn ò dá ilé kọ́. Ilé family ẹ mọ̀ bá ṣe kọ́lé family house ní ayéjọ́ àná, 50 rooms lè wà ń bẹ̀, 50 room. Kí bàbá ẹni tó bá fẹ́ yàwó mẹ́rin, a ní ó ní àǹfààní fún yàrá márùn-ún, òun á mú ẹyọ kan, àwọn ìyàwó ẹ̀ tó kù. Bọ́n ṣe ń kọ́ ilé ayé àtijọ́ nìyẹn. Majority of them, bàbá wọn kò dá ilé kọ́, ilé family house náà bí wọn sí. Awólọ́wọ̀ panel beat life wọn, Awólọ́wọ̀ sọ wọ́n di ènìyàn, Awólọ́wọ̀ fi mú wọn jẹ́ ènìyàn. We the Yorùbá of olden days pé no, we can't continue like this.
Why tí illiteracy máa fi gba gbogbo ilẹ̀ Yorùbá, kó dọ̀la káwọn ọmọ wa má lè communicate pẹ̀lú anybody? Wọ́n á máa kó wọn lẹ́rú ni. Àwọn bàbá yẹn sọra wọn sínú iṣẹ́, wọ́n sọra wọn sínú àwẹ̀. Tí ẹ bá rántí ọ̀rọ̀ tí bàbá yẹn sọ, ó ní tíṣà làwọn, lára salary táwọn bá gbà, àwọn tó máa kọ́ tiẹ̀ sí méjì, wọ́n á tó kọ́ tiẹ̀ sí méjì. Wọ́n á fi wàhálà ìgbàanì kí ìran Yorùbá bá lè jí kínní ìtì. Today in Èkìtì tí mo wà yìí, ilé tẹ̀ ẹ̀ bá ti rí graduate, kò lè tí ẹ lè sí ní Èkìtì, ní Ondo State, àfi bíi pé wọ́n fi ìwé kíkà ṣépè fún wọn. Wàá máa àwa eléyìí sọ pé Anambra ló ní barrister jù, Adamawa. Irọ́ ni, irọ́ pọ́nbélé. Bóde Ondo, bóde Ọ̀yọ́, bóde Ògùn, àfi bíi pé wọ́n fi ìwé ṣépè fún wa. Àwọn bàbá yẹn ṣiṣẹ́ yẹn lẹ̀ lọ́fẹ̀ẹ́ ńgbà yẹn lọ́ọ̀ ni pé kí ìran Yorùbá àgbẹ̀yìn wọ́n. They use all their energy pé ohun tí wọ́n pè ní illiteracy àá. Ṣùgbọ́n àwọn tó fi gbogbo agbára wọn ṣiṣẹ́ fún, bí àwọn bí Olúṣẹ́gun Ọ̀ṣọ́bà, àwọn bíi Bísí Àkàndé, ta ló tún wà ń bẹ̀? Ẹ máa dárúkọ àwọn bàbá àtòdé òní, Akótilétà, àwọn bàbá àtòdé òní, Arúgún ọmọ, that they say they did not want freedom for the Yorùbá race, pé ìgbé ayé tí ìran Yorùbá ń gbé ó tẹ́ wọn lọ́rùn. Mo ní wọ́n fẹ́ sọ gbogbo wa di àlùmọ́njèrì ni. Àlùmọ́njèrì bábíyàlà, torí Ọlọ́run bábíyàlà, ẹ fún mi lówó bábíyàlà, mi ò ti jẹun bábíyàlà látàánà ni bábíyà. Ní ilẹ̀ Yorùbá lẹ́nìí, fake ìbejì pọ̀ lọ rẹpẹtẹ. Fake ìbejì ó pọ̀ lọ rẹpẹtẹ, ìbejì tí ò ní jọra wọn. Ẹ ta ìbejì lọ́rẹ́ o, ẹ ta ìbejì lọ́rẹ́ o, ẹ ta ìbejì lọ́rẹ́ o, ìbejì ń kí yín o. Lọ́wọ́ ń gbọ́ ẹ̀yà ẹ lọ kí àwọn daddy làwọn ọmọ yẹn náà máa so mọ́ yín mú, wọ́n á máa so mọ́ yín káàkiri. Láyé ìgbà kan, àwọn Fúlàní yẹn ló máa ṣe bẹ́ẹ̀. Tẹ́ bá ti dé bus stop, àwọn á ju àwọn ọmọ sí báyìí, lóṣòdì ni, ní Yàbá ni, ní Ojú Ẹlẹ́gbà ni, ní Island ni, ṣe gbọ́ mi, ní Sùúrùlérè, ní Ìjẹ̀ṣà títí wá Àgùdà, pákó Àgùdà. Wọ́n á ju, tẹ́ bá ti ju àwọn ọmọ yẹn sí yín báyìí, àwọn ọmọ yẹn ní ọmọ lọ́mọ yín kiri, ní ọmọ lọ́mọ yín kiri. Bẹ́ẹ̀ ṣe ń já wọn ní ọmọ lọ. Ní Ìjẹ̀ṣà tẹ̀dó títí wa ní Àgbébí side, wọ́n mọ lọ bó ti ń já wọn lára náà mọ lọ. Ó ní mọ̀ gbà pé kán lè ó yá gbà, ó dìgbà tó bá fáwọn ọmọ yẹn lówó kan tó fi ẹ́ lẹ̀. Ní tó fẹ́ sọ Yorùbá dà nìyẹn. À ń wí, à ń wí, ẹ̀ ní irọ́ ni. Àwọn mẹ̀sáyà tọ́lọ́run gbé dìde pé, "No, that is not my vision for the Yoruba race. No, that is not my plan for the Yoruba race. Akintoye, go out, preach the freedom for the Yoruba race. Sunday Igboho, oya, go out, fight for the Yoruba freedom." Ẹ mú wọn lọ́tàá. Mo ti sọ nígbà kan, mo ní wọ́n ń sọ àwọn olóore yín di ọ̀tá yín, inú yín dẹ̀ ń dùn. Àwọn tó dìde tó Olódùmarè yàn láti gbà wá kò nínú ìgbèkùn, wọ́n fẹ́ sọ wọ́n di ọ̀tá wa, inú wa dẹ̀ ń dùn. Ẹ̀ṣẹ̀ wo gan ní bàbá Akíntóyè iṣẹ́ àwọn Afẹ́nifẹ́re that make them see bàbá Akíntóyè as the enemy? Ẹ̀ṣẹ̀ wo ní Sunday Igboho ṣẹ̀ àwọn Afẹ́nifẹ́re àtàwọn tó pera wọn ní leaders in Yorùbá land that make Sunday Igboho become a thug? Wọ́n bà Yorùbá jẹ́, inú wa ń dùn. Ọ̀gẹ̀dẹ̀ ń bàjẹ́, ẹ̀níṣẹ́ ló ń pọ́n. Wọ́n kó ohun tó ṣe títí wa tọ́lọ́run ọba mi yọ̀ọ̀dá fún wa pé ká máa fi gbáyìn lórí ilẹ̀, àwọn Fúlàní ń kó lọ, inú wa dẹ̀ ń dùn. Ọ̀gẹ̀dẹ̀ Yorùbá ń bàjẹ́ lọ́wọ́, àwọn àgbà Afẹ́nifẹ́re àtàwọn àgbààgbà, inú wọn dùn, ìkúdí lọ́balọ́bàs. A rí ọba tó pè pé a ti sọ fún yín pé ẹ jẹ́ ká fún Tinubu láyè. Ṣé níwọ̀n ṣé Tinubu ò ti wà ń bẹ̀? Ṣé ó yé mọ́? Ṣé ó yé? Ṣé ńgbà tí Tinubu ti débẹ̀, kidnapper nílẹ̀ Yorùbá ṣó ti dínkù? Ọrọ̀ ajé wa tí Dangote, Erano, Dantata ń kó, tó fi tírélà ń kó lójoojúmọ́, ṣé ó ti dínkù? Industrial company tó wà nílẹ̀ Yorùbá tá ń panu lójoojúmọ́, ṣé ó ti dínkù?
Bàbá kan sọ lánàá, ó ní òun fẹ́ dá ilé iṣẹ́ lẹ̀. Nígbà tó ń rí tó ń rí tó ń rí, is a multi-billionaire. Ghana ló lọ dá. Mo ní, "Daddy, ń tẹ́ ṣe yẹ ò dáa." Ó ní mo fẹ́ kí gbogbo iṣẹ́ tó ń ṣe l'Amẹ́ríkà kó wọ́ mi. Nígbà tó sọ̀rọ̀ yẹ, ọwọ́ ó bọ́ lọ́wọ́, ó bọ́. Mo yá dákẹ́, mò ń wòran. The Nigerians, wọ́n ń ṣe láti jẹ́ pé kí ọmọ Yorùbá kó má rántí ilé mọ́, ká máa sá fún ìran wọn, ká máa sá fún ilẹ̀ wọn, so they will be able to have opportunity to conquer the Yorùbá land. Ẹ̀yin tẹ́ pé ayé lágbàgbà torí brown envelope tẹ́ máa gbà, ẹ̀dẹ̀ fi ń ṣayọ̀yọ̀, I pity you. Ta ló yẹ kó ṣáájú? Ṣe báwọn Yorùbá ìgbà ni àwọn bàbá wa dáadáa nínú dictionary wọn pé dàda ò lè jà, ó lábúrò tó gbójú. Mo ní brother kan, tó bá ti jẹ́ pé irú ẹgbẹ́ wa báyìí ló ṣe tí ò dáa sí ẹ̀gbọ́n yẹn, òun ò ní sọ̀rọ̀. Àwọn èèyàn máa ní, à bọ́dá yìí máa jẹ́ ní tí o kò sọ̀rọ̀ bọ́mọ yẹn ṣe ọkọ̀ àti ìmọ̀. Tó bá ti délé pé lágbájá báyìí ṣe nǹkan báyìí, ó ṣe nǹkan báyìí sí mi, á wá fún wa ní oúnjẹ kọjá oúnjẹ, wàá jẹun, wàá yó dáadáa. Gbàyẹ ṣé sísì, á wá fún wa ní sísì pé tó bá ti lọ sí school lọ́la, ná tán. Ẹni bá dẹ̀ ná sísì ní school ńgbà yẹn lọ́hùn, ọmọ olówó ni, a ní kò ná tán. Wọ́n náà ti mọ̀ pé bọ̀dá kí lẹ fẹ́ ọmọ tó rí mi fi yẹ, mo fẹ́ kó mọ̀ pé wọ́n rí àgbàlagbà fi kọ́nà la máa bò sí àlùfẹ́ àlùfẹ́ kú. Nígbà táwọn èèyàn wá get pé òun ló wá ṣe kí ní à, so ìwọ sọ wípé kọ́ má bàa bú ẹ, ìwọ wá rán àwọn àbúrò ẹ, ó wá ń lo method dàda òun ò lè jà, ṣùgbọ́n ó lábúrò tó gbójú. Kì í dẹ̀ ṣe pé àwọn tó ń pera wọn ní àgbààgbà ilẹ̀ Yorùbá, kì í ṣe pé wọn ò mọ̀ pé orí ń ta Yorùbá o. Ojú kòkòrò ó wà lára ń tó ṣe wọ́n, olè ó wà lára ń tó ṣe wọ́n, àìnítẹ́lọ́rùn ó wà lára ń tó ṣe wọ́n, ìbẹ̀rù ó wà lára ń tó ṣe wọ́n, ìjẹkújẹ ó wà lára ń tó ṣe wọ́n, ìlara ó wà lára ń tó ṣe wọ́n. Ó ṣe wá jẹ́ Akíntóyè ló wá jáde síta? I'm older than Akíntóyè. Àwọn bíi Pa Adébánjọ, I'm older than Akíntóyè. I'm close, me too, I'm close to Baba Awólọ́wọ̀. Bàbá yìí, Ọọ̀ni, Aláàfin Ọ̀yọ́, ó dẹ̀ jẹ́ ká mọ̀ wípé Pa Adébánjọ ó jẹ Awólọ́wọ̀ lẹ́sẹ̀ káwólọ́wọ̀ ò tó kú. Ojú ara ẹ̀ ló ṣiṣọ́ nígbà tó ń ṣọdún ìlú l'Abẹ́òkúta, kò lè deny ẹ̀. There is not a record that they can bring out that Akíntóyè betrayed Awólọ́wọ̀. Ó ṣe wá jẹ́ Akíntóyè? Àwọn bàbá kan gbéjẹ dá nígbà pé iṣẹ́ tán rán òun kọ́ ló wá ń jẹ́ ní ilẹ̀ Yorùbá. They want to use Akíntóyè to be collect money for the federal government, káyé Yorùbá tó bọ̀ bàjẹ́ lọ. But bàbá refuse. Okay, they want Sunday Igboho to join them to be clamoring for restructuring. Tẹ́ ẹ bá ti ṣe restructuring, we are going. Tí àwọn restructuring, okay, kápẹ́ ìpàdé meeting rẹpẹtẹ, ó yá, ẹ fún àwọn àgbààgbà Yorùbá yẹn ní 100 billion. Tá bá ti pín, the government will try. We have had meeting with them. They have promised us. Ẹ mọ̀ pé wọ́n lò nígbà ayé Jonathan, wọ́n lò ó, wọ́n lò nígbà ayé Yar'Adua, wọ́n lò nígbà ayé Ọbásanjọ́. Àwọn ẹni bí arúgbó ọmọ arúgbó àgbàlagbà akótilétà tí bàbá àwọn ò jẹ́ èèyàn láyé that Awólọ́wọ̀ panepid their life. Ẹ lọ sí Ìrágbìjí, bẹ́ẹ̀ bá lè lọ sí Ìrágbìjí, ẹ lọ sí Èkó, ẹ lọ sí Abẹ́òkúta. Àwọn tó pera wọn ní Fáyọ̀ṣe, ní Fáyẹmí, ìgbà tó dé Èkìtì ń bíbà yìí, àwọn èèyàn ń béèrè pé ibà ọmọ ìlú wo ni, ọmọ ìlú wo ni Fáyẹmí? Ìgbà tó di gómìnà ló ṣe lọ kọ́lé sí ìlú wọn, kò ní lé ń bẹ̀, kò dálé bàbá ẹ̀ mọ̀. They are nothing. So it is a cause. Wọ́n sì lè máa gbádùn lénìí, ọjọ́ ọ̀la wọn máa gbóná, torí ẹni bá ti fi ibi ṣólóore, wọ́n ń fi ibi ṣú ìran Yorùbá lọ́wọ́. Yorùbá ló mú wọn kúrò nínú ẹ̀rọ̀fọ̀, tó panẹ́pìtì wọn, tó panẹ́pìtì wọn, tó gbọ̀n wọ́n nù dáadáa, tó wọ aṣọ ẹ̀yẹ fún wọn.
They became a somebody. Ẹni tó ìran Yorùbá tó sọ wọ́n di somebody tán, wọ́n wá ń wá ìṣubú Yorùbá yẹn pé ìran Yorùbá ò gbọ́dọ̀ ní òmìnira. So they want to put Yorùbá inside bondage ká lè máa rí wa rẹ́ jẹ nígbà tí èèyàn bá rẹ́ ọ̀gẹ̀dẹ̀ jẹ lóko. You are lie. So ẹ má yọ̀ wá. Don't say because they arrest somebody, the Yoruba people will quit. No, we are not. Samuel Ekpa is not among the of the Yoruba fighters. Biafra yàtọ̀ sí Yorùbá. Ọ̀nà tó ní kálukú fẹ́ gbé títí ẹ̀ gbà ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ẹ̀gbọ́n ní Barrister ni Olúgbéngbé bá mi gbé tèmi, àkàrà Ìjẹ̀ṣà, Olúgbéngbé bá mi gbé tèmi. Ọ̀nà tó wù ẹni kó gbé tìyẹ gbà o. Ọ̀nà tó bá wù oníkálukú ló ń gbà tó fi ń ṣe ọbẹ̀ nílé. Tábà wá jiná tọ́tọ́ di jíjẹ, wá ní ọbẹ̀ ni bọ̀tọ̀. Ọ̀nà tó ní kálukú gbé gbà ọ̀tọ̀ọ̀tọ̀ ni. We the Yorubas, we are tired for Nigeria. We don't want Fulani to dominate our land. We don't want Fulani to heritage our fathers. We don't want Fulani to become our master in our land anymore. So we are going. Let Tinubu know we are going. If they àwa tá a wà ń bẹ̀ yìí, tẹ́ ẹ bá mú kan nù wa ọ̀ tẹ́ ẹ ṣe nǹkan fún nǹkan, àwọn tí ó tún dìde lẹ́yìn wa, ara ń kan wá, ara ń kan àwọn yẹn ju àwa lọ. We are going. Ojú wa ti là. Ẹ ti ṣe mistake, ẹ ti jẹ́ social media ó wọlé. Ìtàn tí àwa yìí ò gbọ́ rí, tí àwọn àrọ́mọdọ́mọ wa ò gbọ́ rí, àti kà lórí social media pé Yorùbá ló maintain Nigeria. So we don't want to become a slave in our fatherland again. We need our freedom. We need our independence. Ìtẹ́jọ́ di mímọ̀ fún wa in 12th century, 13th century, 14th century, 15th century, ìran Yorùbá wọ́n ń gbègbè ayé ìrọ̀rùn, wọ́n dẹ̀ ń yan bí ọba ní. Ó ṣe wá dé Nàìjíríà, Nàìjíríà tó dé ní 19th century, 19th century, àwa bò wá mọ́lẹ̀. Ẹ lè bo àwọn bàbá wa mọ́lẹ̀ dáadáa, wọn ò lè jà. Wọ́n ti wá bí àwọn ọmọ tó gbójú gbówó yẹn pè wá lẹ́hànà, but ẹ̀hànà títí wá, we will use that ẹ̀hànà to deliver the Yoruba land. We will use that ẹ̀hànà to deliver the Yoruba land. The Yoruba and Fulani, we are not one. The Yoruba and Igbo, we are not one. Enough is enough. Ẹ lè fi bójúbójú bò wá mọ́. And thank God for the life of our mommy and daddy, brother and sister tí Nàìjíríà lé, tó lé síta, tó lé sí Amẹ́ríkà, tó lé sí Canada, tó lé sí gbogbo Yúróòpù láti lọ kọ́ ẹ̀kọ́ wálé. Mo ti sọ dáadáa, mo nígbà tá a bá ń lọ sóko, tí mọ́tò bá ń ṣe báyìí, inú wa máa ń dùn ní. Tí mọ́tò bá ti débi tí mọ́tò ti máa sọ wá sókè, àwọn ooo tó bá ti débẹ̀, inú wa máa dùn gbẹ gbẹ gbẹ. Àwọn tí Nàìjíríà lé síta ló jẹ́ ká mọ̀ pé òṣì náà pè bẹ́ẹ̀, ìyà náà pè bẹ́ẹ̀. Ṣe ló yẹ kẹ́ wà nínú mọ́tò, kẹ́ wà nínú mọ́tò, kí gbogbo ẹ̀ máa lọ smoothly, kó máa lọ yìn, kó máa lọ wọ̀. Ojú ti là, ojú ti là. We are going, no going back. Ọ̀jájá kò dẹ̀ yẹ ká jà o. Ọ̀jájá Ògúnlùsì kò yẹ ká jà. Tábà lọ́mọ Tinubu nìyí, kò yẹ ká jà. Tábà ní you are working for the Tinubu to destroy the Yoruba race, it is better for you to reverse, torí bẹ́ẹ̀ ṣe ń yọ ṣe làwa ń yọ gbọ́. Kò yẹ ká jà o. I give you this opportunity to reverse. Ilẹ̀ Yorùbá náà pé bíbá yìí, gbogbo bẹ́ẹ̀ ṣe ń yọ ṣe ni àwọn onílẹ̀ ń tú àṣírí yín. Gbogbo ẹ̀yin tẹ́ pera yín ní Afẹ́nifẹ́re, mítí eléyìí tẹ́ ẹ lọ ya fi fà yín létí. Èyí tẹ́ bá máa tún lọ lẹ́yìn ẹ̀, tó bá ti jẹ́ pé ọ̀rọ̀ aburú bí ìran Yorùbá ṣe máa ṣubú lẹ́fẹ́ máa lọ ṣe, ẹ máa lọ ẹ̀ ní padà délé mọ́. Ẹ ti gbélé ayé náà tó 76 nù yín, 80 wà nù yín. Ẹ máa lọ, ẹ jẹ́ kí Yorùbá ó sinmi. Adániwáyé yóò mọ yọ fíùsì ẹ̀mí yín lẹ́yọ kọ̀ọ̀kan ni. Ọlọ́run tó dá ilẹ̀ Yorùbá tẹ̀ ń yọ lẹ́nu, bí ó ti sọ fún Ákánì níjọ́ àná pé talẹ́ni náà ti ń yọ Ísírẹ́lì lẹ́nu, àwa máa dárúkọ yín fún Olódùmarè lẹ́yọ kọ̀ọ̀kan pé Pa Adébánjọ ń yọ Yorùbá lẹ́nu, yọ fíùsì ẹ̀mí ẹ̀.
Olúṣẹ́gun Ọ̀ṣọ́bà ń yọ Yorùbá lẹ́nu, yọ fuse ẹ̀mí ẹ̀. Bísí Àkàndé ń yọ Yorùbá lẹ́nu, yọ fuse ẹ̀mí ẹ̀. Ayọ̀ Fáyọ̀ṣe Fáyẹmí ń yọ Yorùbá lẹ́nu, yọ fuse ẹ̀mí ẹ̀. A máa ń dárúkọ yín fún Olódùmarè ni. Tinubu yọ Yorùbá lẹ́nu, yọ fuse ẹ̀mí ẹ̀. Name them. All these senators, they are trouble the Yorùbás, yọ fuse ẹ̀mí wọn. House of Rep, all the governor, gbogbo ẹ̀yin tẹ́ a máa bẹ Ọlọ́run lọ́wọ́ ẹ̀ tì yín. Ọlọ́run, God is our side, because Ọlọ́run ò dá wa. A fẹjọ́ yín sọ Ọlọ́run pọ̀. Ọlọ́run, ṣé bó ṣe dá wa rèé? Wo àwọn tá a pè lólórí pé yóò ṣayé dáadáa, tó jẹ́ pé àwọn ló ń bàjẹ́, yọ fuse ẹ̀mí wọn. Wo àwọn tó ń tà wá sí oko ẹrú Fúlàní torí pé wọ́n ti gbowó, yọ fuse ẹ̀mí wọn. Wo àwọn ọba ilẹ̀ Yorùbá tó torí oil block tẹ́ni ẹ̀ ṣáà máa pa Yorùbá lọ, ẹ̀mí tí wọn ò lè dá, tí wọ́n yọ̀ǹda fáwọn Fúlàní pé ẹ máa fi wọ́n dára tó wù wọ́n. Olúwa, yọ fuse ẹ̀mí wọn. Bójọba ìlú ni, fuse ẹ̀mí yín yọ̀ máa yọ. Ẹ̀yin tẹ́ ẹ pera yín ní wòlíì, àwọn wòlíì Lúsífẹ́rì bíi Wálé Ọlágúnjú, ó yọ ìran Yorùbá lẹ́nu torí pé ó fẹ́ rí jẹ, òun náà fẹ́, ó ti darapọ̀ mọ́ àwọn àríjẹ nídìí mọ̀dàrú. Kò í ṣe wòlíì ìwọ Ọlọ́run, mo ti di wòlíì Lúsífẹ́rì. Yọ fuse ẹ̀mí ẹ̀. Wọ́n pọ̀, àtàwọn tó ní pé tí ò bá jẹ́ pé àwọn gbàdúrà, tí ò bá jẹ́ pé àwọn gbàdúrà, epo ìbá ti di ₦2,000, torí pé ìyàwó Tinubu ọmọ ìjọ wọn ni. Olúwa, ìtẹ́ṣe láyé náà tó, yọ fuse ẹ̀mí ẹ̀. Àwọn tí wọn ò jẹ́ nǹkan kan lánàá, tí bàbá wọn ò lè bọ́ọ̀sì pé àwọn kọ́lé, tí ìran Yorùbá sọ wọ́n di ńlá lẹ́ni, tán wọ́n fi Yorùbá tán ti Yorùbá sí ní sínú ìparun, tán ti Yorùbá kúrò lójú ọ̀nà pé kó wọgbó lọ, kí Fúlàní lè sọ ìran Yorùbá di àlùmọ́jèrì. Olúwa, fuse ẹ̀mí wọn máa gbọ́n yọ. Àtàwọn tá a mọ̀, àtàwọn tá a ò mọ̀, ọ̀tá tá a mọ̀, àtọ̀tá tá a ò mọ̀, yóò máa yọ fuse ẹ̀mí wọn. Àtàwọn ẹlẹ́nu méjì tó jẹ́ pé ọ̀tọ̀ ni ó sọ lẹ́nìí, ọ̀tọ̀ ni ó sọ lọ́la bíi Gani Adams, yọ fuse ẹ̀mí wọn. Bó ṣe máa jẹ́ nìyẹn. Àṣẹ ọ̀run dẹ̀ ti gùn. Ọlọ́run máa gbọ́ igbe wa, ó tẹ̀ ti gbọ́ igbe wa. Tọ́lọ́run ò bá gbọ́ igbe wa ni, kò ní í gbé bàbá Akíntóyè jáde. Tọ́lọ́run ò bá gbọ́ igbe wa ni, kò ní í gbé Sunday Ìgbòho jáde. Again, tọ́lọ́run ò bá gbọ́ igbe wa ni, wọ́n á ti pa Sunday Ìgbòho mọ́lé ní July 1st. Tọ́lọ́run ò bá tún gbọ́ igbe wa ni, ìsáyédà kan ti pa Sunday Ìgbòho sínú ẹ̀wọ̀n ní Kútọ́nù, ó tún jáde, a bounce back. Torí Ọlọ́run sọ pé a ò ní rí ìpọ́njú oníṣùgbọ́n ẹ̀tújúká, òun ti ṣẹ́gun gbogbo gbogbo páńpátá ń dẹ fún ọmọ Adéyẹmọ. Kì í ṣe agbára ènìyàn, torí pé iṣẹ́ tọ́lọ́run ọba mìíràn ó dúró gidigba oúnjẹ ni ló fi ń tàtú, ló fi ń yọ lórí ẹ̀. Ọlọ́run yẹn la máa bẹ̀ lọ́wọ́ ẹ̀ fún wọn pé ó tó. Ọlọ́run máa kẹ́ran wọn máa yílẹ̀ lójú títì, èyí tó máa sùn tí ò ní jí. Ìwọ ló ní fuse wọn, ìwọ ló lọkọ̀ ọba àti ìjòyè. Ọba tó bá ń yọ ìran Yorùbá lẹ́nu pé ìran Yorùbá ò ní rí òmìnira wọn gbà, máa yọ fuse ẹ̀mí wọn, máa yọ fuse ẹ̀mí wọn. Bó jẹ́ gbogbo ọba ilẹ̀ Yorùbá ló sọ pé ìran Yorùbá ò ní rí òmìnira wọn gbà, ó yá, bí mílíọ̀nù ènìyàn bá kú ní èdè, kò tú Ọlọ́run ní ẹ, kò bú Ọlọ́run kù. Ó yá, máa yọ fuse ẹ̀mí wọn. Bó jẹ́ gbogbo àwọn senator ilẹ̀ Yorùbá ni, àtàwọn tó ti jẹ lọ, àtàwọn tó jẹ lọ́wọ́lọ́wọ́lọ́wọ́lọ́wọ́, bó jẹ́ gbogbo rep ilẹ̀ Yorùbá ni tó ti jẹ lọ, àtẹlẹ́ tó jẹ lọ́wọ́lọ́wọ́lọ́wọ́ ni, mínísítà ni, kọmíṣánná ni, pé all the contractor tó sọ pé torí pé wọ́n rí jẹ nídìí mọ̀dàrú tí wọ́n ti gbowó iṣẹ́ tí wọ́n ò ṣe, ó yá, máa yọ fuse ẹ̀mí wọn. Tọ́lọ́run bá lè ṣe fún ìran Ísírẹ́lì, we are most important than Israel. Yorùbá ti wà kí Ísírẹ́lì tó wà. Ẹ lọ gbẹ́rẹ̀ ìtàn dáadáa, kẹ́ má jẹ́ kọ́tà yín jẹ mọ́. We are more important person in front of God. Kí fuse ẹ̀mí wọn máa yọ gbogbo òní, yóò dára fún yín. Anybody tí ìbàjẹ́ tó bá ti sọ pé òmìnira Yorùbá ò ní dé, bẹ́ẹ̀ ni Yorùbá, mo ti sọ nígbà kan rí, ọmọlúàbí ni wá, ọmọlúàbí ni wá. A máa sọ pé ọmọ ọba yìí jagun bí ẹrú, òun ló kó wa sínú wàhálà tá a wà yìí. Ọmọ ọba yìí jagun bí ẹrú làwọn olóṣèlú wa fi kàn wá mọ́gí pò.
Náà mú kọ́kọ́rọ́ náà sọ sínú omi. Ọmọ ọba yìí jagun bí ẹrú làwọn ọba wa náà fi ń gba owó ẹ̀mí wa lẹ́yìn. Ọmọ ọba yìí jagun bí ẹrú làwọn ọ̀tá fi ń bò wá mọ́lẹ̀. For now, let us add what we call ọmọlúàbí yẹn náà. Tá a bá gba òmìnira wa tán, káwá ibi tá a bá bọ́ aṣọ ọmọlúàbí kọ́rọ̀ sí, káwá gbé wọ padà. Ọmọlúàbí, ọmọlúàbí ó ń kó bá ìran Yorùbá lọ́wọ́.
Ṣe lásìkò tá a wà yìí, àsìkò tó gbẹgẹ́, tó ní ewu gidi ni.
Let us stand up and fight for our Ẹ má gbàgbé
Àsìkò tó yẹ ká tún ṣòkòtò wa so ju tàtẹ̀yìnwá lọ, òun ládé la wáyé.
Bàbá Èkìtì TV. Bẹ́ẹ̀ni.
Tó bá jẹ́ pé tòótọ́ a fẹ́ kí ìran wa bọ́ lóko ẹrú.
Yóò dára fún yín. Support the program.
Àsìkò yóò ń ṣe àsìkò eré rárá.
Yorùbá nation.
Àsìkò yóò ń ṣe àsìkò tá a máa sọ wípé ẹ báwo dẹ̀ ni ọ̀rọ̀ báwo dẹ̀ ni kọ́ lẹ́yìn kí oníkálukú kó bẹ̀rẹ̀ sí ní take action, lẹ́yìn kó oníkálukú kó jí, lẹ́yìn kó oníkálukú kó bẹ̀rẹ̀ sí ní ṣe kíni, kó bẹ̀rẹ̀ sí ní fún wọn jẹ.
Back. Ọ̀tá Yorùbá, ọ̀tá orísun Yorùbá lójúmọ́ ojú òní tẹ̀ ń ṣe alátìlẹ́yìn. Kí ìran Yorùbá láṣẹ See you and God bless
Ẹ jẹ́ kí wọ́n mọ̀ wípé ẹ ṣe mọ́ lẹ sọ yẹn. Ẹ jẹ́ kí wọ́n mọ̀ pé ẹ fẹ́ bọ́ kúrò lóko ẹrú. Wọn ò dẹ̀ lè lo nǹkan kan láti fi dè wá mọ́lẹ̀ mọ́. Odò òdì, enough is enough. Ẹ ti pa kúkúrú, ẹ ti pa gúngùn. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ tó yẹ kó jẹ́ ògo fún ilẹ̀ Yorùbá lẹ ti pa. Ọ̀pọ̀lọpọ̀ ìdílé aláyọ̀ lẹ ti sọ di ẹkún. Ẹ ti sọ òkò bànújẹ́ sínú ayé àwọn èèyàn tó jẹ́ wípé wọn ò lè gbàgbé títí tí wọ́n máa fi jáde láyé. Ìrandéran wọn gan ò lè gbàgbé irú òkò ìbànújẹ́ tí ìjọba Nàìjíríà àtẹ̀yìn tẹ pera yín láyé àwọn bàbá àtẹ̀yìn tẹ pera yín ní leaders tí ẹ ti sọ sínú ìdílé onídìílé. Àwa ò ṣe mọ́, a lè máa bá báyìí lọ. Ṣé máa tọdún tí wọ́n ti bí ẹlòmíì, ẹlòmíì tó ti bí láti 60 years, ẹ pé jókòó kẹ́ni kó wá sọ ìtàn ìgbésí ayé ẹ̀, á sọ fún yín wípé ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, Nàìjíríà máa da ni wọ́n fi ṣe kíni, ni wọ́n fi ṣí òun létí. Nàìjíríà máa da lẹ́lòmíì fi láwọn ọ̀rọ̀ sísọ. Nàìjíríà máa da, Nàìjíríà máa sunwọ̀n, òun lẹ́lòmíì fi bẹ̀rẹ̀ ìrìn ní rírìn nígbà tí wọ́n bí títí wá di àkókò yìí. Nàìjíríà yìí ò tí sunwọ̀n, ó wọ̀ sí, ó ń bàdì sí ni. Gbogbo àwọn tó ti bí ní 70, 60, ẹ pè wọ́n jáde kẹwàá bí wọ́n léèrè. Nàìjíríà ti bàjẹ́ tó 60, 70, 80, ó sì sunwọ̀n. Ìgbé ayé ìgbà yẹn dájú ìgbé ayé 2024 lọ. Ìgbé ayé tí wọ́n gbé ní 80, 70, 60, 50, ó sì sunwọ̀n, ó fi wọ́n lọ́kàn balẹ̀. Bí àwọn àgbàlagbà bá jáde tí wọ́n lọ láti ìletò kan sí ìletò kan, bí wọ́n ṣe máa gbé àtùpà dání nì tí wọ́n máa fi rìn lọ lóru ọ̀gànjọ́ pẹ̀lú ìfọ̀kànbalẹ̀. Wọ́n á máa rìn lọ nínú igbó, èyí tó máa rìn létí express, wọ́n á máa lọ. Àga tọ́dún bá ń bọ̀, tí ọdún iléyá bọ̀, ọdún kérésì bọ̀, gbogbo àwọn àgbàlagbà, àwọn arúgbó, wọ́n á ti kó àwọn ìyàwó, wọ́n á ti kó àwọn ọmọ, wọ́n á ti di ẹrù wọn sílẹ̀ lálẹ́. Tó bá ti di aago 1 òru àbágo 2, wọ́n á ti tọ àtùpà sọ́wọ́, wọ́n á ló yá, wọ́n á bẹ̀rẹ̀ sí ní fẹsẹ̀ rìn. Kí ilẹ̀ tó mọ́, kó tó dago 6, wọ́n á ti dé ìletò bí tó lọ. Ó wá pẹ́ jù aago 8 sí 9. Wọ́n á dẹ̀ rìn pẹ̀lú ìfọkànbalẹ̀. Ẹlòmíì tó bá lọ gan ní 80, ní 60, 50, 70 yẹn gan, tí ẹlòmíì bá lọ tó bá rẹ̀, á jókòó sójú ọ̀nà ní etí igbó, igbó kìjikìji, igbó kìjikìji tó yẹ pé àwọn ẹbọra ló wà bẹ́ẹ̀. Ẹbọra gan ò pààyàn ní 60, 70s. Ẹbọra ò pawó. Ẹbọra máa fi wọ́n sílẹ̀ ni. Wọ́n á tan àtùpà báyìí, wọ́n á kọjá lára ẹbọra, wọ́n á máa lọ sí ìletò ibi tó lọ. Ṣé ayé ìgbà yẹn ò sunwọ̀n? Ẹ̀yin ọmọ Yorùbá, ṣé ayé ìgbà yẹn, ṣé kò dájú tì sí lọ? Ìsìn yìí tẹ́lẹ̀ ọ̀làjú ti dé, ayé ti yàtọ̀, ayé ti ṣe kinní, ó yàtọ̀ sínú ìbànújẹ́. Ó wà nínú mọ́tò ẹ̀, wọ́n á kidnap ẹ̀. Ó rìn lọ́sàn-án gan, wọ́n á kidnap ẹ̀. Àwọn tó ń rìn ní 70, 60s, àwọn tó ń rìn pẹ̀lú àtùpà, ìfọkànbalẹ̀ ni wọ́n fi ń rìn. Wọ́n ń lọ sí oko pẹ̀lú ìrọ̀rùn, kò sí nǹkan kan tó ń ṣe oko wọn nínú igbó kìjikìji, máìlì tó jẹ́ wípé ó lè rìn fún odidi ijọ́ kan. Àwọn àgbàlagbà máa dáko síbẹ̀, wọ́n á dẹ̀ tún ṣe àtìbà àtìpó, wọ́n á ṣe sínú igbó síbẹ̀ tí wọ́n á máa sùn, tí wọ́n á máa jí nínú igbó. Wọ́n á máa sun iṣu jẹ nínú igbó, wọ́n á máa ká àgbàdo, wọ́n á máa jẹun nínú igbó níbẹ̀, inú igbó kìjikìji. Ta ló bí ìyálà ìyá bàbá ńlá èrè kó dánwó ẹ̀wò mọ́ nísìn? Kidnapper ló máa gé orí ẹ̀ dànù. Ẹbọra ò pààyàn, kidnapper ló ń pààyàn.
Ẹ wá ní ká ṣì remain one country, country tí wọ́n ti fi ìpọ́njú àti ìyà tí wọ́n ti fi sínú ayé ọ̀pọ̀lọpọ̀ ìdílé. Ẹ wá ní káwa ṣì remain one Nàìjíríà. Àwa ò ṣe mọ́ o. Enough is enough. Wọ́n múyàn, wọn ò múyàn, kò kàn wá. Tó bá jẹ́ pé lóòótọ́ àti lódodo, orí kí ìran Biafra kó bọ́ lóko ẹrú òun ni Samuel Ekpa wà, Samuel Ekpa máa bọ́. Ojú àtà ìyálàyà bàbá ńlá kú yín, wọ̀n ní gbé lọ sí Nàìjíríà. Ẹ gbọ́, Ọlọ́run lọ́lọ́run máa jẹ́. Tó bá jẹ́ pé kí ìran rẹ̀ kó bọ́ lóko ẹrú, kò ṣe fún nǹkan kan ju wípé kí ìran ẹ̀ kó gba ìran ẹ̀ lọ́wọ́ ẹ̀yin ìkà, ìkòkò ajégungun jẹran, ìkòkò mujẹmujẹ. Ẹ̀jẹ̀ èèyàn lẹ fi ń ṣe wine, ẹ̀jẹ̀ èèyàn lẹ fi ń pọ̀ champagne, ẹ̀jẹ̀ èèyàn lẹ fi ń bọrí, ẹ̀jẹ̀ èèyàn lẹ fi ń wẹ̀, ẹ̀jẹ̀ èèyàn lẹ fi ń sùn. Ẹ̀yin ọ̀bàyéjẹ́ orílẹ̀-èdè Nàìjíríà, Samuel Ekpa máa bọ̀. Jubilation yín lẹ́nìí, ẹkún ló máa padà dà fún gbogbo ẹ̀yin ọ̀bàyéjẹ́ tó bá dọ̀la. Ẹ lọ kọ sílẹ̀, ẹkún ló máa dà fún yín. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá káàkiri àgbáyé, ní gbogbo ibi tẹ́ bá wà, ẹ má sùn, ẹ má wọ, ẹ má dákẹ́ àdúrà. Ẹ jẹ́ ká jọ máa ké lóhùn rárá. Àwa ò lóògùn, àníbọn tá fẹ́ fi jà, ṣùgbọ́n a ní ẹni tó ju ìbọn lọ, tó ju òògùn lọ, tó máa pa gbogbo yín lẹ́kọ̀ọ̀kan. Ṣèbíyàn làwọn lọ́ọ̀yà. Ẹ mọ Ọlọ́run ṣá. Ọlọ́run lọ́lọ́run máa jẹ́. Tó bá dé, gbogbo yín á gbà wípé kakínóbi lẹ́dà, ayé gbogbo yín á bàjẹ́ wọ́n bá wọn tí Ọlọ́run bá dé pẹ̀lú ìbínú ẹ̀. Ṣèbéyàn làwọn justice tí wọ́n sọ pé Tinubu ló wọlé, ìjọ kan ṣoṣo ni àwọn méjèèjì jáde láyé. Táwa lẹ́yìn mélòó ni yín? Ẹ tí pọ̀ tó tó lódùmarè bá dé láti pa yín, á pa yín tú ẹbí ẹdìyẹ ni. Ẹ tí pọ̀ tó, ẹ kéré, ẹbí tí ẹ bì lò, ẹ kéré sí ẹni tí Olódùmarè tí ò lè pa. Gbogbo ẹ̀yin ọ̀bàyéjẹ́ tẹ̀fẹ́ kí ìran Yorùbá bọ́ lóko ẹrú, tí Olódùmarè bá dé, gbogbo yín náà máa sùn báyẹn, ẹ̀ ní jí. Èyí tó máa jáde nínú yín tó máa kú sí títì, tó kú ẹ̀ máa di jálajàla, á kú. Èyí tó máa kú sórí obìnrin tó máa ṣẹ̀sín, tó máa ṣẹlẹ́yà, á kú. Èyí tó jẹ́ pé obìnrin ló máa pàdánù sínú ilé nínú yín, ó máa kú. Ọlọ́run ni ó máa shock yín. Gbogbo bodyguard AK-47 tó fi ń guide yín yẹn kò lè guide ikú Olódùmarè tó bá dé. Tí ìdájọ́ Olódùmarè bá dé, AK-47 kó kúrò lé AK-47. Irú ìtẹ́ kó wá sílé Sunday Ìgbòho ní 2021, kẹtù wá lọ kó yẹn wá, torí yẹn ju AK-47 lọ. Kẹtù wá lọ kó àwọn yẹn wá, kẹ wò ó, kò lè protect yín lọ́wọ́ ikú Olódùmarè tó bá dé. Ẹ kò tú ẹbí ẹdìyẹ ni. Ẹ wàá ṣiṣẹ́ fún àwọn ẹlòmíì jẹ. Ẹ gbọ́ ohun tí Bíbélì sọ ni. Ó náà àwọn ọmọ wọn bẹ̀rẹ̀ sí ní tọrọ jẹ, àwọn ọmọ wọn á máa rìn kiri, wọn á máa ṣàgbéjẹ, wọn á jìnnà síbi ahóró wọn. Bẹ́ẹ̀ lọ́rọ̀ yín ṣe máa jẹ́. Gbogbo ohun tí ẹ fi omijé mẹ̀kúnnù tẹ fi kó jọ á wá padà di ẹkún fún àwọn ẹbí yín. Wọn ò ní mọ bó ṣe fẹ́ ṣe ogún yẹn nígbà tẹ bá kú tán. Ogún yẹn á wá padà di jálajàla, di rédèrèdè. Ogún yẹn á wá padà di kíni? Á wá padà dohun àìnímọ́ nígbà tí ìdájọ́ Olódùmarè bá dé fún gbogbo yín. Ẹ bá mi share fídíò. Lady K Ìfẹ́ Olúwa lórúkọ ti tèmi. Gbogbo meeting tẹ́ ẹ ṣe ní kọ̀kọ̀, gbogbo ẹ̀ là ń gbọ́. Àṣírí yóò ní bó máa tú ni. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ má relent. No retreat, no surrender ni. No retreat, no surrender. Ẹ jẹ́ kí gbogbo wa ká lọ sọ́ra wa ní Ìgbòho Òòṣà. Ẹ má jẹ́ ká dúró de Sunday ọmọ Adéyẹmọ. Sunday olóògùn, Olódùmarè ló ní, Ọlọ́run ló ní àti ìgboyà. Ẹ jẹ́ káwa náà lọ di Ọlọ́run Olódùmarè wa mú, ká dẹ̀ ní ìgboyà, káwa náà di Ìgbòho. Kọ́ mọ̀ pé yes, billions of Ìgbòho òun lolódùmarè dá sínú àárín àwọn ọmọ Yorùbá ní Redeem eléyìí. Ká bẹ̀rẹ̀ sí ní jà fún ẹ̀tọ́ wa. Gbogbo ọ̀nà tẹ́yìn èèyàn bá lè gbà, ẹ̀yin tẹ́ bá lè rìn túṣọ sí wòhò fún gbogbo àwọn people yẹn, tún fún wọn. Ẹ jẹ́ kí wọ́n rí ìhòòhò wọjà, kí wọ́n ṣẹ̀sìn, kí wọ́n ṣẹlẹ́yà. Ẹ jẹ́ kó yé wọn wípé àṣemọ́ ìbáwùn wọn kí wọ́n kó gbogbo ayé, gbogbo àwọn tí wọ́n ń dà wá láàmú yìí. Ẹ̀yin náà ẹ di ẹ̀jókòó, ẹ rò dáadáa, ṣé wọ́n tó wa ni? Gbogbo àwọn tó yọ wá lẹ́nu, ìwọ̀n wọ 1,000. Tó bá wọ 1,000, wọ́n wọ 5,000. Ẹ wá yọ 5,000 kúrò nínú population àwa tó ń fi ìyà jẹ. Ẹ yọ 5,000 people, ẹ fi gbogbo àwọn tó ń fìyà jẹ wáyé, ẹ fi wọ́n sí 5,000, and they are not up to 5,000. Ẹ wá yọ wọ́n kúrò nínú iye population yàn tí yà ń jẹ. Kẹ wá jẹ́ ká mú ṣe kí ni, ká jí, ká má sùn. Wọn ò tó wa.
Wọ́n dẹ̀ ń fìyà jẹ wá. Ẹ jẹ́ ká gbára wa. Olódùmarè á dẹ̀ fún wa ṣojú òní tiwa. Ẹ subscribe sí YouTube channel mi, kẹ́ tẹ notification bell. Lady K Ìfẹ́ Olúwa Show òun lórúkọ ti tèmi, the baby of Yorùbá Nation. No retreat, no surrender. Yorùbá Nation, no going back ni. Whether you people like it or not, we will get to our destination. We will get there, whether you people like it or not. We will get there. There is nothing tẹ́ lè ṣe tó máa stop wa. Ṣe ti gbọ́ gbogbo meeting yín, gbogbo jubilation yín, gbogbo ẹ̀, gbogbo ẹ̀, gbogbo ẹ̀ láti gbọ́. Kò move wa. It has nothing to do with the struggle. Struggle continue. Bó ṣe jẹ́ nìyẹn. Ẹ má gbàgbé, gbogbo ẹ̀yin bàbá mi, ẹ̀yin olólùfẹ́ Lady K Ìfẹ́ Olúwa Show, yes, aṣọ wà o, ready to wear. Ẹ tètè place order yín, kẹ́ tètè ṣe kí ni, kẹ́ tètè raṣọ ready to wear tó fine, tó gbásìkì, tó mú yes. Mo ní wọn lóríṣiríṣi. Mo ní three quarter, mo láwọn kaftan, mo láwọn búbù, mo láwọn ṣòkòtò àti top náà lóríṣiríṣi. Èyí tẹ́ bá ti fẹ́, ẹ pè mí. Ẹ má dé gbàgbé body cream níléeṣẹ́ Danari Skincare. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ lo body cream, body soap tó wà pa níléeṣẹ́ Danari àti cleanser. Look at my face. Ṣé ti rí? Kámẹ́rà ló máa ṣe tóun. So mi ò dẹ́ lo filter. Ìbọwọ́ tí kámẹ́rà bá ti gbé wá, òun náà ni màá bá gbé. Bó bá gbé wá dáadáa, bó bá tún gbé wá kí n dúdú, kẹ́nu wá dàbí ẹni tí ò jẹun fóṣù kan. Ìgbà mi báyìí, á ṣe tèmi dẹni tí ò jà, bẹ́ni tó ti fa sìgá fa sìgá. I no dey smoke, I no dey drink. So camera ni, but the colour is there. When you see me one on one, you will know what I'm saying. So ẹ̀yin tẹ́ bá fẹ́ tún colour yín ṣe, tẹ́ fẹ́ tún skin yín ṣe, ẹ pè mí kí n fún yín phone number iléeṣẹ́ Danari Skin Care. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ lògùn jẹ̀díjẹ̀dí, diabetes, manpower àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ẹ̀yin náà pè mí kí n fún yín ní phone number iléeṣẹ́ tí Unnatural Herbal. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra bag, bàtà, lace, àwọn aṣọ ńláńlá tí wọn ò tí ì rán, ẹ pè mí kí n fún yín phone number ẹni tó ta. Ẹ̀yin tẹ́ bá tún wá fẹ́ ra anything spiritual items, ọdún ló ń lọ sópin yìí, ẹ ogun ayé ò ní borí wa, ìjà ayé ò ní jẹ́ wa. Ẹ̀yin tẹ́ ti ń rí pé yes, ẹ need àti lo anything spiritual láti cure one or two things, àwọn curse breaker, ìṣẹ́gun, protection, mercy, something, contact Lady K Ìfẹ́ Olúwa Show. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ need African food, please contact me also. Mo lépo pupa, mo ní ọlá ọlà, mo ní èlùbọ́, mo lélùbọ́ oríṣi méjì, mo lélùbọ́ iṣu, mo lélùbọ́ ọ̀gẹ̀dẹ̀, mo dẹ̀ tún ní irú wà, ọ̀gbọ̀nọ̀ wà, ẹ̀gúsí wà. So ẹ jọ̀ọ́, ẹ contact mi. Ojú òní tì yín. Ẹ lágbára Ọlọ́run, màá rí yín pẹ́. Ẹ ràn mí lọ́wọ́, Ọlọ́run á ràn yín lọ́wọ́. Ọ̀nà tẹ́lẹ̀ gbà ràn mí lọ́wọ́ náà ní kẹ́ patronize mi, kẹ́ bá mi rajà. Ojú òní tì yín. Lady K gbogbo lòwò lọmọ yín o. Ẹ ṣé gan, mo dúpẹ́. Ire o.